Pásítọ̀ Àgbàlá Gabriel àti gbogbo ọmọlẹ́yìn Kristi Jésù tó ń ṣoore tàbí tó bá fẹ́ ṣoore, ó ti ń ṣoore bọ̀ tàbí ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọrẹ àánú, tàbí ó ní lérò láti máa ṣètọrẹ àánú. Ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà tó fà á tí Pásítọ̀ Àgbàlá Gabriel ládùúrú oore tó ń ṣe tó fi ń ní ìdojúkọ tí àwọn tí Pásítọ̀ Àgbàlá Gabriel ṣoore fún tí wọ́n fi ń ya baramóore jẹ. Kì í ṣe gbogbo wọn o, pàápàá jùlọ àwọn tí a ò tiẹ̀ lérò pé wọ́n lè ṣe bẹ́ẹ̀. Bíbélì àbọ́mọlẹ́yìn Kristi kọ́ ni ni, àbẹ́ẹ̀ kì í ṣe Kìrìsìtẹ́nì mọ́ ni. Tó bá jẹ́ pé Bíbélì yìí, Bíbélì tí mo kà yìí, tó bá jẹ́ òun náà lẹ sì fi ṣègbè. Mo kí gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, pàápàá gbogbo àwọn ọmọ Yorùbá, àgàgà gbogbo ibi tẹ́ ẹ bá ti gbọ́ èdè ẹnu mi. Àrẹ̀mọ Jésù lórúkọ mi. Mo wá láti wá bá Pásítọ̀ Àgbàlá Gabriel, Pásítọ̀ Àgbàlá Gabriel, Pásítọ̀ Àgbàlá Gabriel, Pásítọ̀ Àgbàlá Gabriel. Mo pè yín lẹ́ẹ̀mẹ́ta, bẹ́ẹ̀ ni. Ẹ bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ tèmi orí òtítọ́ òun ni mo dúró lé. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi. Now, kí ni mò ń pe pásítọ̀ yìí fún? Ọ̀rọ̀ gbogbo báyìí kì í ṣe lórí alábàáhùn. Gbogbo wa la ti mọ̀ yẹn, kò sí àní-àní ńbẹ̀. Gbogbo ọ̀rọ̀ orí alábàáhùn báyìí ló máa ń ṣẹlẹ̀ lórí. Kí ló fà á tó fi jẹ́ pé gbogbo ìgbà kò sí ní ọdún kan kí wọ́n má kí gbogbo social media kó má sọ̀rọ̀ nípa Pásítọ̀ Àgbàlá Gabriel? Bí bàbá yìí, bí ìránṣẹ́ Ọlọ́run yìí, bó ṣe ń ṣoore tó, tó bá rọ́mọdé á ṣe lóore, tó bá rágbàlagbà á ṣe lóore, bó rí mùsùlùmí á ṣe lóore. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi. Bó rí Kìrìsìtẹ́nì á ṣe lóore. Kò sẹ́ni tí pásítọ̀ yìí kì í ṣàánú fún nípasẹ̀ ètò tí pásítọ̀ yìí gbé kalẹ̀, yàtọ̀ sí wípé à ń ṣiṣẹ́ pásítọ̀. Ètò wo náà ni foundation? Bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní foundation. Ẹ̀yin èèyàn mi, ẹ ti mọ̀ ọ́n, láti lè máa ràn yàn lọ́wọ́. Bí àpẹẹrẹ, tí pásítọ̀ yìí bá rí, tí Àgbàlá Gabriel tó bá rí ẹni táìsàn ń ṣe, tẹ́nìyẹn ò dẹ̀ lówó ọsibítù, Àgbàlá Gabriel á gbé wá sórí platform ẹ̀ láti polongo fún àwọn ènìyàn ọmọ Nàìjíríà, pàápàá àwọn ọmọ Yorùbá á lójú àánú púpọ̀. Lágbára Ọlọ́run ọba mi, gbogbo ẹ̀yin tẹ́ ń dìde ìrànlọ́wọ́ sí gbogbo àwọn tí Pásítọ̀ Àgbàlá Gabriel bá ti gbé wá, tẹ́ dẹ̀ ń dìde ìrànlọ́wọ́ fún wọn, iná ò ní tán lọ́wọ́ yín lágbára Ọlọ́run ọba mi, iná ò ní tán wó yín o. Ẹ ó máa ní sí i ni, torí pé òkè òkè báyìí lọ́wọ́ afúnni ń gbé. Kí nìdí tí mo fi sọ pé kẹ́ ẹ bá mi pín fídíò yìí dọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel? Òun náà ni wípé Pásítọ̀ Àgbàlá Gabriel, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bó ṣe ń ṣoore yìí tó, àwọn èèyàn wọ́n tún ń fi bí ṣu ni o. Ìdí tán fi ń fi bí ṣu, ìdí yẹn ni mo mú wá báyìí. Kẹ́ ẹ farabalẹ̀ fún mi dáadáa láti gbọ́ ìdí tán fi ń foore ṣú Pásítọ̀ Àgbàlá Gabriel. Pásítọ̀ Àgbàlá Gabriel, tí Ó bá tẹ̀síwájú láti máa ṣoore ní ọ̀nà tó ń gbà á ṣe yìí, wọ́n á máa fi ibi ṣu. Kò sí àní-àní bẹ́ẹ̀. Àwọn kan á máa moore o, ṣùgbọ́n tó bá ti ṣoore yẹn dé ọ̀dọ̀ àwọn kan, ibi náà máa fi ṣú padà. Àwọn tó tiẹ̀ lérò pé ó yẹ kán moore dáadáa. Bẹ́ẹ̀ ni pàápàá àwọn tó bá jẹ́ ọmọ Ọlọ́run láàárín àwọn tó ń ṣoore fún. Ohun tí mò ń sọ lónìí, ẹ dé dáadáa o. Àrẹ̀mọ Jésù lórúkọ mi. Ẹ gbọ́, kẹ tútù gbọ́, kẹ kọ orúkọ mi sí lábẹ́. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé tí mi ò bá rí, mi ò ní sọ. Mo máa ń sọ fún àwọn ènìyàn, èmi kì í ṣe wòlíì o, ṣùgbọ́n ẹ̀mí àwọn wòlíì ó ń gbénú mi. Bẹ́ẹ̀ ni. Now, Pastor Àgbàlá Gabriel, èmi ò wá síbí, mi ò wá sórí social. Ẹ̀yin tẹ́ ti máa ń gbọ́ ọ̀rọ̀ mi, ẹ mọ̀ wípé òkodoro ọ̀rọ̀ lèmi Àrẹ̀mọ Jésù máa ń sọ. Àrẹ̀mọ bá gbogbo àgbáyé káfàtà. Bẹ́ẹ̀ ni. Now, àní tí Pastor Àgbàlá Gabriel tó bá continue láti máa ṣe oore yìí ní ọ̀nà tó ń gbà ṣe yìí, ní ọ̀nà kan náà tó ń gbà, ẹ mọ̀ pé ọ̀nà kan náà ni Pásítọ̀ Àgbàlá Gabriel ń gbà ṣoore yìí. Ọ̀nà tó ń gbà ṣe yìí, màá yànnàná ẹ̀ fún wa lórí ètò tèní dáadáa. Ẹ máa gbádùn ètò tèní dáadáa lágbára Ọlọ́run ọba mi. Mo fi dá yín lójú bẹ́ẹ̀. Ẹ ṣáà farabalẹ̀ dáadáa. Tí Pásítọ̀ Àgbàlá Gabriel bá tẹ̀síwájú láti máa ṣoore bó ṣe ń ṣe lọ yìí, bẹ́ẹ̀ ló tún máa máa kàbùkù sí i. Ó nídìí tí mo fi sọ bẹ́ẹ̀ o. Kò dẹ̀ tún gbúdọ̀ má ṣe é, torí pé iṣẹ́ tó rí rán Pásítọ̀ Àgbàlá Gabriel ni láti máa ṣàánú fọmọdé, láti máa ṣàánú fàgbàlagbà, láti máa ṣàánú fọkùnrin, láti máa ṣàánú fóbìnrin. Ẹ̀yin náà ṣáà ń rí gbogbo àwọn fídíò wọ̀nyẹn tí Pásítọ̀ Àgbàlá Gabriel tí wọ́n máa ń pòsì jáde nípa oore ṣíṣe. Ibi tí mo wá mọ́rọ̀ lọ rèé. Gbogbo wa la mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni Pásítọ̀ Àgbàlá Gabriel. The man is a pastor. Wọ́n kún fún anointing. Ọlọ́run dẹ̀ ń gbẹnu wọn sọ̀rọ̀. Ọlọ́run dẹ̀ ń gbẹnu bàbá yìí ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Kò sí àní-àní ńbẹ̀, Ọlọ́run ló pè wọ́n sí iṣẹ́ tí wọ́n ń ṣe yìí. Kò sí àní-àní ńbẹ̀, orí ló pè wọ́n sí iṣẹ́ tí wọ́n ń ṣe yìí. Wọ́n dẹ̀ ń ṣe tọkàntọkàn, tinútinú, pẹ̀lú bí ẹ̀mí Ọlọ́run tó ń gbénú wọn bó ṣe ń darí wọn. Ẹ̀yin ènìyàn mi, ǹjẹ́ wá mọ̀ pé Pásítọ̀ Àgbàlá Gabriel wọ́n máa ń ṣe àwọn àṣìṣe kan nínú gbogbo oore tí wọ́n ń ṣe. Àṣìṣe tí wọ́n ń ṣe yìí, òun ni èmi Àrẹ̀mọ Jésù ní kí n wá sọ fún wọn. Bẹ́ẹ̀ ni. Ẹ lọ wo gbogbo àwọn fídíò mi tí mo ti ṣe sẹ́yìn. Èmi ò kì í mọ̀mú lòmú. Mi ò ní rí dúdú kí n sọ pé mo rí funfun o. Bẹ́ẹ̀ ni. Pásítọ̀ Àgbàlá Gabriel, bàbá yìí kún fún iná ẹ̀mí mímọ́ lọ́pọ̀lọpọ̀. Àṣìṣe tí mo wá sọ pé wọ́n ń ṣe yìí, tán dẹ̀ tún sì ń ṣe, tó jẹ́ pé tán bá sì tẹ̀síwájú láti máa ṣe, wọ́n á túbọ̀ máa kan àwọn àbùkù kan tí àwọn tí wọ́n ṣoore fún tí wọ́n fi ń kàn wọ́n. Ẹ má ṣì mí gbọ́ o, kì í ṣe gbogbo àwọn tó ṣoore fún náà ń fàbùkù yìí kàn wọ́n o. Kí ni àṣìṣe tí mo ní Pásítọ̀ Àgbàlá Gabriel ṣe? Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ̀yin gbọ́ mi, ẹ bá mi share program yìí. Ẹ jẹ́ kó dọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, kì í tún ṣe Pásítọ̀ Àgbàlá Gabriel nìkan. Ẹ jẹ́ kó go viral, kó dé ọ̀dọ̀ àwọn tó máa àwọn ṣoore-ṣoore tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Jésù. Ẹ má ṣì mí gbọ́ o, ẹ gbọ́ mi dáadáa o. Àwọn ṣoore-ṣoore tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Jésù, Àrẹ̀mọ Jésù lórúkọ tèmi. Ọmọ ojú kò bó rẹ̀, ọmọ ìgbilẹ̀ gbọ́lá, ọmọ tó gbọ́lá tán tó tún gbóore. Bẹ́ẹ̀ ni. Now, kí ni àṣìṣe tí mo sẹ́ pé Pásítọ̀ Àgbàlá Gabriel ń ṣe?
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí mo tẹ́ ń gbọ́ yìí, exactly like this, òun ni mo sọ fún mi ò post fídíò yẹn, mo rántí Pastor TB Joshua, ṣùgbọ́n mi ò post fídíò yẹn kó tó di pé bàbá yẹn jáde láyé. Kọ́lọ́run kó bá wa fi ọ̀run kẹ́. Títa Àgbàlá Gabriel ni mo wá ń sọ ìsìn. Inú mi dùn pé Pásítọ̀ Àgbàlá Gabriel wọ́n wà láyé, wọ́n wà láàyè. Èmi náà dẹ̀ wà láyé, mo wà láàyè lénìí. Ẹ bá mi sọ fún wọn kí wọ́n gbọ́ ohun tí Àrẹ̀mọ fẹ́ sọ o. Now, kí ni àṣìṣe kan ṣo tí Pásítọ̀ Àgbàlá Gabriel tí wọ́n ń ṣe o? Ẹ bá mi sọ fún wọn. Àṣìṣe náà rèé. Ẹ tẹ̀lé mi ká lọ sínú ìwé Matthew orí 6 láti ẹsẹ̀ 1 títí di ẹsẹ̀ 4. Màá kà á ń bí. Ẹ bá mi fi wọn Pásítọ̀ Àgbàlá Gabriel àti gbogbo ọmọ lẹ́yìn Kristi Jésù. Tí ẹ bá fẹ́ ṣoore, ẹ tẹ̀lé ìlànà. Tó bá jẹ́ pé oore yẹn a fẹ́ fi kọ́ Ọlọ́run, a fẹ́ fi kọ́ Jésù lọ́rùn ni, ẹ tẹ̀lé ìlànà. Tẹ́ ẹ bá ti tẹ̀lé ìlànà tí Jésù fúnra rẹ̀ gbé kalẹ̀ láti fi ṣoore, Sátánì àti àwọn ikọ̀ rẹ̀, Sátánì àti àwọn ìríjú rẹ̀, wọ́n á máa takò wá nípa oore tá à ń ṣe yìí. Á wàá máa wò ó pé ábà, kí ló dé tí mo fi ń ṣoore tó fi jẹ́ pé wọ́n ń takò mí? Ẹnu ẹ lọ gbọ́ gbogbo àwọn fídíò táwọn ẹlòmíì ti ṣe nípa Pásítọ̀ Àgbàlá Gabriel. Á máa imagine pé pẹ̀lú bẹ́ẹ̀ni ṣe ń ṣoore tó, ẹni tí bàbá tún ṣoore fún pàápàá, ó tún wá ń fi bí ṣu. Kí ló fà á? Ẹ̀yin ènìyàn mi, ẹ wá kọ́gbọ́n nínú ìwé Matthew orí 6 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 4. Ẹ jẹ́ n ka ọ̀rọ̀ Ọlọ́run jàre, ẹ jẹ́ n ka ọ̀rọ̀ Ọlọ́run. Jésù fúnra ẹ̀ ló sọ̀rọ̀ ń bì yìí. Pásítọ̀ Àgbàlá Gabriel, Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ tẹ́tí kẹ́ gbọ́ o, àti gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Jésù tẹ́ ń ṣoore tó fẹ́ dàbí ń póore yẹn ò fẹ́ gbé yín, táwọn èèyàn wá fẹ́ máa sọ yín lẹ́nu, tó wá tún sọ̀sọkúsọ sí ẹ̀mí mímọ́ ara yín. Ẹ wá gbọ́ ìdí náà rèé nínú ìwé Matthew. Ẹ kíyèsí ara kí ẹ má ṣe ìtọrẹ àánú yín níwájú ènìyàn. Ẹ kíyèsára o, kẹ́ ẹ má ṣe ìtọrẹ àánú yín níwájú ènìyàn o. Kí a bá lè rí yín. Bí ó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin kò lérè lọ́dọ̀ bàbá yín tí ń bẹ lé ọ̀run. Nítorí náà, nígbà tí ìwọ bá ń ṣe ìtọrẹ àánú rẹ, má ṣe fún fèrè níwájú rẹ bí àwọn àgàbàgebè tí ń ṣe ní sínágọ́gù àti ní ìta, kí wọn kí ó lè gba ẹ̀yìn ènìyàn. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Ṣùgbọ́n nígbà tí ìwọ bá ń ṣe ìtọrẹ àánú, ìwọ ọmọ Ọlọ́run, Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin bíi Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ wà nínú ayé, tẹ́ ẹ ń gbọ́ èdè ẹnu mi yìí, nígbà tí ẹ bá ń ṣe ìtọrẹ àánú, nígbà tẹ́ ẹ bá fẹ́ ṣe ìtọrẹ àánú, ẹ gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Àṣìṣe tí Pásítọ̀ Àgbàlá Gabriel ṣe rèé. Pásítọ̀ Àgbàlá Gabriel wọn ò tẹ̀lé ìlànà, wọ́n dẹ̀ ń ṣoore yìí nípasẹ̀ orúkọ Kristi Jésù. Tí wọ́n bá mọ̀ pé àwọn ò fẹ́ máa kàbùkù lórí àwọn oore tí wọ́n ń ṣe, tó bá mọ̀ pé àwọn ò fẹ́ máa gba ìsọlẹ́nu lórí àwọn oore tí wọ́n ń ṣe yìí, tó bá mọ̀ pé àwọn ò fẹ́ rí ìdààmú ènìyàn, torí àwọn èèyàn máa dá, àwọn èèyàn á tún máa pọ́n olóore lójú ńgbà mìíràn. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tí Bíbélì sọ, ọ̀rọ̀ Jésù. Jésù fúnra ẹ̀ ló ń sọ̀rọ̀ ń bí yìí o. Lára àkọsílẹ̀ tí wọ́n kọ sílẹ̀ nípa ọ̀rọ̀ tí Jésù sọ rèé, òun ni mò ń kà sí wa yìí o. Ẹ̀yin tún mọ̀ jù mí lọ o, ẹ̀yin tẹ́ wà ńlé. Gbogbo ẹ̀yin pásítọ̀ pásítọ̀, ẹ tún mọ̀ jù mí lọ o. Àkíyèsí ni mo mú wá ní tọjọ́ tòní fún Pásítọ̀ Àgbàlá Gabriel àti fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tó bá ń ṣe oore, oore àṣehàn. Ẹ jẹ́ n ka ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ má bínú ẹ̀yin èèyàn mi. Ṣùgbọ́n nígbà tí ìwọ bá ń ṣe ìtọrẹ àánú rẹ, má ṣe jẹ́ kí ọwọ́ òsì rẹ kí ó mọ ohun tí ọwọ́ ọ̀tún rẹ ń ṣe, kí ìtọrẹ àánú rẹ kí ó lè wà ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀, òun tìkára rẹ̀ yóò sì san fún ọ ní gbangba. Ṣé ti wá rí báyìí? Ọ̀rọ̀ Jésù tẹ́ ẹ̀ ń tipasẹ̀ rẹ̀, torí orúkọ Jésù náà lẹ́ ń pè nígbà tẹ́ ẹ bá fẹ́ gbàdúrà fún àwọn ènìyàn. Pásítọ̀ Àgbàlá Gabriel àti gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin ọmọ lẹ́yìn Jésù, torí ọmọ Ọlọ́run náà ni gbogbo wa. Bẹ́ẹ̀ ni, Pásítọ̀ Àgbàlá Gabriel àti gbogbo ọmọlẹ́yìn Kristi Jésù tó ń ṣoore tàbí tó bá fẹ́ ṣoore, ó ti ń ṣoore bọ̀ tàbí ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọrẹ àánú tàbí ó ní lérò láti máa ṣètọrẹ àánú. Ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà. Àfi tó bá jẹ́ pé ẹlòmíì la sinmi lé tí kìí ṣe Jésù Kristi la fi ṣe àgbẹ́kẹ̀lé wa. Àrẹ̀mọ Jésù lórúkọ mi. Ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà. Ẹ̀yin náà ti rí nínú ẹsẹ̀ Bíbélì tí mo kà yẹn, àṣìṣe kan ṣo yẹn nìyẹn o. Ohun tó fà á tí Pásítọ̀ Àgbàlá Gabriel ládùúrú oore tó ń ṣe tó fi ń ní ìdojúkọ tí àwọn tí Pásítọ̀ Àgbàlá Gabriel ṣoore fún tí wọ́n fi ń ya baramóore jẹ. Kì í ṣe gbogbo wọn o. Pàápàá jùlọ àwọn tí a ò tiẹ̀ lérò pé wọ́n lè ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé wọn ò tẹ̀lé ìlànà. Kí ni ìlànà náà? Òun náà ló wà nínú ìwé Matthew orí 6 láti ẹsẹ̀ 1 títí di ẹsẹ̀ 4. Ẹ jẹ́ n tún ka ẹsẹ̀ 3 yẹn sétí gbogbo wa ká gbọ́ o. Matthew orí 6 láti ẹsẹ̀ 1 títí di ẹsẹ̀ 4. Àmọ́ mo fẹ́ ka ìkẹta, ìkẹta gangan ló ṣàlàyé, ló sọ̀rọ̀ yẹn tó sọ pé pérépéré. Ó ní ṣùgbọ́n nígbà tí ìwọ bá ń ṣe ìtọrẹ àánú rẹ, má ṣe jẹ́ kí ọwọ́ òsì rẹ kí ó mọ ohun tí ọwọ́ ọ̀tún rẹ ń ṣe. Dépòdépò wípé ẹ̀yin tún wá máa gbé kámẹ́rà, ẹ máa wá ṣoore tán, ẹ tún gbé kámẹ́rà, ẹ ṣó ojú ẹnìyẹn, ẹ gbé kámẹ́rà, ẹnìyẹn á sọ̀rọ̀, ẹ ṣó nǹkan tẹ́ ẹ rà fún. Bíbélì, àbọ́mọlẹ́yìn Kristi kọ́ ni ni, àbẹ́ kì í ṣe Kìrìsìtẹ́nì mọ́ ni. Tó bá jẹ́ pé Bíbélì yìí, Bíbélì tí mo kà yìí, tó bá jẹ́ òun náà lẹ sì fi ṣègbẹ́kẹ̀lé, ohun tí ẹ òun lẹ fi ṣègbẹ́kẹ̀lé, ìdí nìyẹn tẹ́ ṣe ń ní dojúkọ ní àwọn tẹ́ ń ṣoore fún. Bíbélì yìí náà lèmi náà fi ṣègbẹ́ ni mo gbára lé dáadáa. Mo nígbàgbọ́ nínú ọ̀rọ̀ tó wà ńbẹ̀. Mo nígbàgbọ́ nínú ọ̀rọ̀ tó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ sì ni mo gbàgbọ́ nínú ewé àti egbò tó rọ́mọ Yorùbá ni mí, ó dẹ̀ ń jẹ́ fún mi dáadáa. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Ọlọ́run náà ń jẹ́ fún mi dáadáa nípasẹ̀ ìgbàgbọ́. Ẹ má ṣì mí gbọ́ ẹ̀yin èèyàn mi o. Ẹ farabalẹ̀ fún mi dáadáa o. Ẹ kíyèsí ibi tí mo kà yìí o. Kẹ́ ẹ dẹ̀ kíyèsí ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu mi. Ojú ò ní tọmọ ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Kristi Jésù, tẹ́ ẹ bá fẹ́ ṣoore, ẹ tẹ̀lé ìlànà. Ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ tẹ̀lé ìlànà. Ìlànà yẹn náà ni eléyìí tí mo sọ fún wa lónìí nípa wípé ṣíṣoore kò dìgbà tá a bá ṣẹ̀ ń gbé kámẹ́rà. Ṣé ẹ gbàgbé Pásítọ̀ TB Joshua? Bàbá yìí náà ń ṣerú oore bẹ́ẹ̀. Ó máa ń ṣe bẹ́ẹ̀. Ó ní òun náà máa ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Tó máa, mo ti wo ìkọ́rí tó jẹ́ pé Pásítọ̀ TB Joshua ó bẹ́ nìkan kan ilé, ó bá wọn kan ilé, ó dàbí pé odidi abúlé gan ni, ó bá wọn kan ilé ní ìlú yẹn. Wọ́n dẹ̀ ṣó ẹ̀ lórí kámẹ́rà. Ìyẹn kì í ṣe ìlànà tí Kristi fi lélẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà. Ìlànà ṣe pàtàkì. Bẹ́ẹ̀ náà ni ní ìlànà tí oníṣẹ̀ṣe gan. Tẹ́ ẹ bá ti tẹ̀lé ìlànà tí ètò yẹn gbà láti jẹ́ kẹ́ ẹ tẹ̀lé, gbogbo àwọn déètì tá à ń tẹ̀lé yìí, gbogbo wọn ló ní èèwọ̀, gbogbo wọn ló ní má ṣe, gbogbo wọn ló ní ṣe, gbogbo wọn ló ní ìlànà ọ̀nà tá à ń tọ̀. Tó bá jẹ́ pé Kristi Jésù, tó bá jẹ́ pé ọmọ Mèrí Ní agbára tí ẹ sinmi lé nípasẹ̀ agbára Ọlọ́run. Tó bá jẹ́ pé òun ni nǹkan tí ẹ sinmi lé, gbogbo ṣoore ṣoore bíi Pásítọ̀ Àgbàlá Gabriel, pàápàá jùlọ Pásítọ̀ Àgbàlá Gabriel. Mi sọ àwọn tó ń oríṣiríṣi àwọn tó ń ṣe donation pọ̀ lórí social media, ṣùgbọ́n wọn ò gbé lórí pé Kristi. Bẹ́ẹ̀ ni wọ́n gbé lórí pé Ọlọ́run kàn rán wọn níṣẹ́ yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìlànà Bíbélì lẹ fẹ́ tẹ̀lé, ẹ mọ̀ ipá kiri ṣoore náà ni Jésù. Pásítọ̀ Àgbàlá Gabriel náà akiri ṣoore ni, nípasẹ̀ ìrànlọ́wọ́ àwọn ènìyàn. Tó rá àwọn owó tí Pásítọ̀ Àgbàlá Gabriel ń gbélẹ̀ fáwọn èèyàn yẹn, àwọn nǹkan tó ń ṣe fáwọn èèyàn yẹn, ìrànlọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà ni, pàápàá ìrànlọ́wọ́ àwọn tó gbọ́ èdè tí mò ń sọ yìí. Àwọn ọmọ Yorùbá aláàánú ni wá. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú oore ṣíṣe, ká má jáwọ́ oore ṣíṣe ní ṣíṣe oore dúró. Ẹ wò èmi náà ṣùṣù, ẹ lè wò mí ṣùṣù kẹ́ ẹ wò pé kí ni Àrẹ̀mọ need. Láì sọ̀rọ̀ rárá, ẹ ti mọ̀ nǹkan tÁrẹ̀mọ need. Ẹ̀yin náà lè ṣe fún mi. Tí tèmi ni láti wá mo oore lórí íńtánẹ́ẹ̀tì báyìí, lórí social media. Pásítọ̀ Àgbàlá Gabriel, ibi tí mò ń lọ ni mo dé yìí o. Àwọn tí ẹ̀ ń ṣoore fún, ẹ ò nílò láti gbé kámẹ́rà. Àwọn lè gbé kámẹ́rà káwọn máa ṣó ẹ o, ṣùgbọ́n ẹ̀yin ẹ ò nílò láti gbé kámẹ́rà. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá wá dúpẹ́, ẹ lè tan kámẹ́rà kí gbogbo èèyàn rí, torí nǹkan tẹ́ ti ṣe sẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe pé ńgbà tẹ́ ẹ fẹ́ ṣe àbí ńgbà tẹ́ ẹ ń ṣe, tẹ́ ẹ ń bẹ àwọn èèyàn fún àwọn ènìyàn, ẹ wá ń gbé kámẹ́rà. Bíbélì ò fọwọ́ sí. Ẹ má bínú tí ọ̀rọ̀ tí mo sọ yìí tó bá bá yín ní àpò ìbínú, ẹ má fi ṣèbínú, ọ̀rọ̀ Ọlọ́run ni. Tó bá dẹ̀ wá nílò kẹ́ ẹ tún fi ọ̀rọ̀ Ọlọ́run náà tún fi back ẹ up, àyè wà. Mi ò challenge yín sá o. Ọmọ Ọlọ́run ni yín, ọmọlẹ́yìn Kristi ni yín, ọmọlẹ́yìn Kristi lèmi náà. Onígbàgbọ́ ni yín, onígbàgbọ́ lèmi náà. Mo kàn sọ, mo kàn jíṣẹ́ tí Ọlọ́run rán mi ni. Tó bá jẹ́ wípé mo ní nọ́mbà yín lọ́wọ́, mi ò bá pè yín. Àmọ́ tí mo bá pè yín náà, ẹ̀yin nìkan lẹ máa jàǹfààní ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àwọn ọmọ Ọlọ́run tó kù tó yẹ kí wọ́n jàǹfààní ẹ̀, wọn ò ní lè jàǹfààní ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣerú àṣìṣe yìí. Bí àwa náà, bémi náà ṣe wà yìí, tí mi ò tíì ní níwọ̀nba yìí tí mo lágbára láti ṣe, èmi náà ń ṣe fún àwọn ènìyàn níwọ̀nba. Tí mo bá ní jù báyìí lọ, màá ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mi ò ní wá sórí, mi ò ní gbé wọn sórí íńtánẹ́ẹ̀tì, mi ò dẹ̀ gbé wọn sórí íńtánẹ́ẹ̀tì rí. Àwọn tó ṣèmí náà lóore, èèyàn kan ló ṣèmí náà láàánú níbi tẹ́ rí tí mo, ibi tẹ́ rí tèmi náà dé yìí. Wọn ò ever gbé sórí íńtánẹ́ẹ̀tì rí. Ṣùgbọ́n èmi lè jáde báyìí láti dúpẹ́, láti sọ pé, "Ẹ̀yin èèyàn mi, oore báyìí lẹni báyìí ṣe fún mi." Èmi náà wá ń fi àǹfààní yìí bẹ gbogbo ẹ̀yin tẹ́ wà, tẹ́ ẹ lágbára láti, tẹ́ ẹ láǹfààní láti lè ran èmi Àrẹ̀mọ lọ́wọ́. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́ o. Èmi náà nílò ìrànlọ́wọ́. Ẹ ṣáà ti rí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yìí. Mi ò lo microphone, mo nílò microphone èyí tán tiẹ̀ máa ń fi sígbà àyà yẹn, ẹ ti mọ̀. Mo dẹ̀ nílò, mo nílò kámẹ́rà so that screen á tún sharp dáadáa. Mo dẹ̀ ń fẹ́ studio. Ó wù mí láti ní studio. Bẹ́ẹ̀ ni, torí pé iṣẹ́ pọ̀ torí irun èmi náà láti jẹ́ fún àwọn ènìyàn. Ẹ lọ wo àwọn fídíò mi tí mo ti ṣe sẹ́yìn. Ẹ ó rí mọ̀ wípé àwọn nǹkan tó máa ṣe ìlú láǹfààní, àwọn nìkan tó ń jáde láti inú mi wá. Kì í ṣagbára mi o. Ìrànlọ́wọ́ Ọlọ́run ni pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀yin ènìyàn. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí gbọ́ mi. Àrẹ̀mọ Jésù yín náà ni ọmọ ojú kò bówò rẹ́, ọmọ ìgbìlẹ̀ gbọ́lá, ọmọ gbọ́lá gbore. Èmi lọmọ báńta ní ìlú Ìjẹ̀bú Òde, kò ní bàjẹ́ fọ́mọ ẹnìkọ̀ọ̀kan wa. Pásítọ̀ Àgbàlá Gabriel, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Ẹ ṣé, kò ní bàjẹ́. Ẹ̀yin náà ẹ ti rí àwọn, ẹ ti wo íńtánẹ̀tì, rí àwọn fídíò fídíò táwọn èèyàn ti ṣe ń pa Pásítọ̀ Àgbàlá Gabriel. Ìdí ohun tó fà á òun náà ni pé Pásítọ̀ Àgbàlá Gabriel wọn ò tẹ̀lé ìlànà tí Kristi tí a jọ ń tẹ̀lé tí ó gbé kalẹ̀ nínú ìwé Matthew Orí 6 láti ẹsẹ̀ 1 títí dé 4. Ẹ ṣé o, kò ní bàjẹ́. Ẹ bá mi pín fídíò yìí, ẹ bá mi share, ẹ máa like kẹ̀dẹ̀ máa ẹ follow mi, ẹ like ẹ kẹ̀dẹ̀ share. Ojú ò ní tì yín o. Àrẹ̀mọ Jésù lórúkọ mi lẹ́ẹ̀kan sí, kò ní bàjẹ́. Ẹ ṣé ó dàbọ̀. Thank you. God bless you.